Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́bọ̀, ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 2025. Àkòrí: Ọlọ́run ń dúró fún àwọn tí ó dúró fún un. Ìwé orin, orin 351, Gba ayé mi, Olúwa. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí tí ojú Olúwa ń lọ síwá sẹ́yìn ní gbogbo ayé láti fi agbára fún àwọn ẹni ọlọ́kàn pípé sí ọ̀dọ̀ rẹ̀. Nínú èyí ni ìwọ hùwà aṣiwèrè. Nítorí náà, láti ìsinsìnyí lọ, ogun yóò máa bá ọ jà. Ìwé Kíróníkà kejì, orí 16, ẹsẹ̀ 9.
Bíbélì kíkà, ìwé Dáníẹ́lì orí 1 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 21. Ní ọdún kẹta ìjọba Jehoiakimu ọba Juda ní Nebukadnessari ọba Babeli wá sí Jerusalẹmu, ó sì dó tì í. Olúwa sì fi Jehoiakimu ọba Juda lé e lọ́wọ́ pẹ̀lú apá kan ohun èlò ilé Ọlọ́run tí ó kó lọ sí ilẹ̀ Ṣinari sí ilé òrìṣà rẹ̀. Ó sì kó ohun èlò náà wá sínú ilé ìṣúra òrìṣà rẹ̀. Ọba sì wí fún Aṣpenasi olórí àwọn ìwẹ̀fà rẹ̀ pé kí ó mú àwọn kan wá nínú àwọn ọmọ Israẹli, nínú irú ọmọ ọba àti ti àwọn ìjòyè, àwọn tí kò lẹ́gàn rárá, ṣùgbọ́n àwọn tí ó ṣe arẹwà, tí ó sì ní ìmọ̀ nínú ọgbọ́n gbogbo, tí ó mọ òye, tí ó sì ní ìyè nínú, àti irú àwọn tí ó yẹ láti dúró ní ààfin ọba, àti àwọn tí a bá máa kọ́ ní ìwé àti èdè àwọn ará Kaldea. Ọba sì pèsè oúnjẹ wọn ojoojúmọ́ nínú àdídùn ọba àti nínú ọtí wáìnì tí ó mu, kí a bọ́ wọn bẹ́ẹ̀ ni ní ọdún 3, pé ní òpin rẹ̀ kí wọn kí ó lè dúró níwájú ọba. Ǹjẹ́ nínú àwọn wọ̀nyí ni Daniẹli, Hananiah, Miṣaeli àti Asariah láti inú àwọn ọmọ Juda, àwọn ẹni tí olórí àwọn ìwẹ̀fà sì fi orúkọ fún. Bẹ́ẹ̀ ni ó pe Daniẹli ní Beltṣassari, àti Hananiah ní Ṣadraki, àti Miṣaeli ní Meṣaki, àti Asariah ní Abednego. Ṣùgbọ́n Daniẹli pinnu rẹ̀ ní ọkàn rẹ̀ pé òun kì yóò fi oúnjẹ àdídùn ọba àti ọtí wáìnì tí ó ń mu ba ara òun jẹ́. Nítorí náà ó bẹ olórí àwọn ìwẹ̀fà pé kí ó má bàa ba ara òun jẹ́. Ọlọ́run ṣáà ti mú Dáníẹ́lì bá ojúrere àti ìyọ́nú pàdé lọ́dọ̀ olórí àwọn ìwẹ̀fà. Olórí àwọn ìwẹ̀fà sì wí fún Dáníẹ́lì pé, mo bẹ̀rù ọba, olúwa mi, ẹni tí ó yan oúnjẹ yín àti ohun mímu yín. Nítorí báwo ni òun ó ṣe rí ojú yín kí ó fàro ju ti àwọn ọmọkùnrin ẹgbẹ́ yín kan náà lọ? Nígbà náà ni ẹ̀yin ó ṣe kí èmi kí ó fi orí mi wéwu lọ́dọ̀ ọba. Nígbà náà ni Dáníẹ́lì wí fún olùtọ́jú tí olórí àwọn ìwẹ̀fà fi ṣe olùṣọ́ Dáníẹ́lì, Hananiah, Miṣaeli àti Asariah pé, dán àwọn ọmọdé rẹ wò, èmi bẹ̀ ọ́, ní ijọ́ 10, kí o sì jẹ́ kí wọ́n fi dán àwọn ọmọ ọ̀dọ̀ rẹ wò, èmi bẹ̀ ọ́, ní ijọ́ 10, kí o sì jẹ́ kí wọn kí ó máa fi ẹ̀wà fún wa láti jẹ àti omi láti mu. Nígbà náà ni kí a wo ojú wa níwájú rẹ àti ojú àwọn ọmọ tí ń jẹ oúnjẹ àdídùn ọba. Bí ìwọ bá sì ti rí i sí, bẹ́ẹ̀ ni kí o ṣe sí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni ó gbà fún wọn ní ọ̀rọ̀ yìí, ó sì dán wọn wò ní ijọ́ 10. Ní òpin ọjọ́ 10, a rí ojú wọn lẹ́wà, wọ́n sì sanra ju gbogbo àwọn tí ó ń jẹ oúnjẹ àdídùn ọba lọ. Bẹ́ẹ̀ ni olùtọ́jú mú oúnjẹ àdídùn wọn kúrò àti ọtí wáìnì tí wọn ìbá máa mu, ó sì fún wọn ní ẹ̀wà. Bí ó ṣe ti àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí ni, Ọlọ́run fún wọn ní ìmọ̀ àti òye ní gbogbo ìwé àti ọgbọ́n. Dáníẹ́lì sì lí òye ní gbogbo ìran àti àlá. Nígbà tí ó sì di òpin ọjọ́ tí ọba ti dá pé kí a mú wọn wá, nígbà náà ni olórí àwọn ìwẹ̀fà mú wọn wá síwájú Nebukadnessari. Ọba sì bá wọn sọ̀rọ̀. Nínú gbogbo wọn kò sì sí ẹni tí ó dàbí Dáníẹ́lì, Hananiah, Miṣaeli àti Asariah. Nítorí náà ni wọ́n fi dúró níwájú ọba. Àti nínú gbogbo ọ̀rọ̀ ọgbọ́n àti òye tí ọba ń béèrè lọ́wọ́ wọn, ó rí i pé ní ìwọ̀n ìgbà 10 wọ́n sàn ju gbogbo àwọn amòye àti ọlọ́gbọ́n tí ó wà ní gbogbo ilẹ̀ ìjọba rẹ̀ lọ. Dáníẹ́lì sì wà síbẹ̀ títí di ọdún ìkíní ti Kírúsì ọba.
Ẹ̀kọ́
Olúwa ṣe ìdájọ́ ìwà àìrònúpìwàdà Ísírẹ́lì nípa fífi wọ́n lé Nebukadnessari ọba Bábílónì lọ́wọ́, ẹni tí ó kó gbogbo ohun iyebíye láti ilẹ̀ wọn lọ sọ́dọ̀ tirẹ̀. Ó pàṣẹ fún àwọn ọ̀dọ́ ọmọ Ísírẹ́lì tí wọ́n wá láti inú ẹ̀yà ìbílẹ̀ ọlọ́lá láti gba iṣẹ́ ìsìn ọba. Wọ́n gbọ́dọ̀ bọ́ wọn, kí wọn kí ó sì kọ́ wọn fún ọdún 3 ẹ̀kọ́ àti èdè ìjọba Bábílónì. Lára àwọn tí wọ́n yàn ní Dáníẹ́lì, Hananiah, Miṣaeli àti Asariah. Dáníẹ́lì pinnu lọ́kàn rẹ̀ pé òun kì yóò fi oúnjẹ ọba sọ ara òun di aláìmọ́. Ó ní láti mú káwọn ọ̀dọ́mọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yòókù ṣe ìpinnu yìí. Wọ́n rí i pé àwọn oúnjẹ ọba jẹ́ oúnjẹ tí wọ́n ti yà sọ́tọ̀ fún àwọn òrìṣà níwọ̀n ìgbà tí Bábílónì ti jẹ́ ìjọba kèfèrí. Wọ́n mọ Olúwa Ọlọ́run wọn, wọ́n sì dúró tì í. Ẹ̀wà àti omi nìkan ni wọ́n jẹ, ṣùgbọ́n wọ́n rí i pé wọ́n sàn ju àwọn ojúgbà wọn lọ tí wọ́n fi ohun èlò ọba bọ́. Wọ́n mọ̀ pẹ̀lú ìgbàgbọ́ pé wọn yóò dára jù lọ. Wọ́n tún dára jùlọ ní ọgbọ́n, ìmọ̀ àti òye ní ìgbà 10. Àwọn ìtàn Bíbélì ní láti kọ́ àwọn onígbàgbọ́ òde òní láti mọ̀ dájú nípa àwọn ọ̀nà Ọlọ́run. Ọ̀nà rẹ̀ kò yí padà. Ohun tí ó ṣe fún ẹnìkan, ó lè ṣe é fún gbogbo ènìyàn. Ohun tí ó ti ṣe tẹ́lẹ̀ rí, ó tún lè ṣe é. Ojú rẹ̀ ń lọ síwá sẹ́yìn ayé láti fi ara rẹ̀ hàn ní alágbára nítorí àwọn tí ọkàn wọn pé sí ìhà ọ̀dọ̀ rẹ̀. Bí ìwọ bá dúró fún un nínú ayé ẹ̀ṣẹ̀ yìí, òun náà yóò dúró fún ọ. Ẹ̀kọ́ àmúrelé: Dídúró fún Olúwa nígbà ìdààmú jẹ́ ọ̀nà kan pàtó láti mú un wá sínú ipò náà. Àdúrà: Bàbá, fi ẹsẹ̀ mi lélẹ̀ nínú rẹ, mú mi jinlẹ̀ kí n sì fi ìdí múlẹ̀ nínú ọ̀nà rẹ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.